Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Aye, good morning. Ẹ kú òwúrọ̀. Ah, good morning, good morning. Ẹ jọ̀ọ́, bí a bá ṣe ń wọlé, ẹ bá wa share ètò yìí. Ọ̀rọ̀ tó ṣe pàtàkì aláàfẹ́ sọ. Ó ní ṣe pẹ̀lú Lizzy Anjorin pẹ̀lú ìgbéraga. Torí tó o bá wo ibi tó délé ní ìgbéraga, òun ló bá yé ẹ̀ débẹ̀. Julia Adams, good morning. Good morning. Ìgbéraga yẹn náà ò dẹ̀ tí ì filẹ̀. And ìgbéraga yẹn máa tiẹ̀ padà, ó máa padà finish ẹ̀ ni. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, ẹ̀yin tí ẹ̀ ń bá chat wa látilẹ̀, ẹ má bínú. Mo understand pé ẹ máa ń fẹ́ jẹ́ kí ká ṣe díẹ̀ kọ́wọn èèyàn wọlé. Ẹ má bínú mọ́, èmi náà ń fẹ́ pẹ́ online ni. Ká kọ̀ sọ́ ká kúrò bẹ́ẹ̀ ni. Jẹ́bọ̀ ìdí tí mo ti bá wà, á sọ á kúrò ńbẹ̀. Ṣùgbọ́n kí n tó lọ sí ọ̀rọ̀ tí mo bá rí lórí Instagram ní àárọ̀ yìí, Olórí Alábí, ẹ káàárọ̀ mà. Mo wá wo orí Instagram, mo ṣáà ń wò ó. Mo wá débì kan, mo wá rí Tóyọ̀sí Adésànyà. Tóyọ̀sí Adésànyà rèé, mo bá rí òun náà wá ní happy birthday. Àárọ̀ yìí ló ṣe ń post yìí o. Happy birthday woman, the correct actor. A má gbàgbé pé Tóyọ̀sí Adésànyà, ṣẹ́rí nǹkan tẹ́mi ò láìkì ni tó bá máa jẹ́ ọ̀ṣáká, jẹ́ ọ̀ṣáká, já mọ̀ pọ̀ ọ̀ṣáká ni ẹ́. Gbogbo ìgbà tí Lizzy ń bú Fọlá, tó ń bò wọn àti Ìyábọ̀ Òjó fún ọ tọmọtọmọ. Ẹ má gbàgbé pé Tóyọ̀sí Adésànyà, nǹkan tó ṣe ń gbà yẹn ni pé ó súnmọ́ Fọlá, Ó lọ bá ó ṣe bí ìgbà tó ń ba polówó pa irọ́, ó kàn lè máa bú ẹni ṣẹ́mọ̀. Ó ṣe ń gbà yẹn láàárọ̀ yìí tí mo wá rí tó tún ṣe happy birthday, wọ́n ní kí ni problem woman yìí? Èmi kọ́ bẹ́ẹ̀ o, èmi ò ní purọ́ o, ẹ lè ní o. Mo bá kọ síbẹ̀ pé Tóyọ̀sí alábòsí ni ẹ. Mo kọ síbẹ̀. Ìdí tí mo dẹ̀ fi pè ní alábòsí ni pé kí ló ṣe àná on the 4 tí Lizzy ń ṣe birthday, kí ló dé tó post ẹ̀? Why is it that àárọ̀ yìí ló ṣẹ̀ wá wò pé happy birthday, Lizzy Anjorin, the superwoman, the kinní kan? Ṣe rí irú wọn, èèyàn máa ń ṣọ́ra fúnrú wọn ni. Tó bá ti lọ wò ó pé bí ó súnmọ́ ẹ, ó wá sọ̀rọ̀ sí lọ́wọ́, irú wọn náà ló tún máa gbé ọ̀rọ̀. Tóyọ̀sí Adésànyà, má bínú o, kọ́tàwá rí làwa ń sọ o, ó lè dùn ẹ́ o, má bínú. Ìdí tí àwa fi tá a fi máa ń sọ̀rọ̀ ní nǹkan tá a bá rí à sọ, àfi tá a bá fẹ́ sọ̀rọ̀ ni. Èmi pè ní alábòsí. Ẹ rí i pé púpọ̀ nínú wọn, bí Lizzy ṣe máa ń ṣépè fọ́wọn èèyàn yẹn, wọ́n nífẹ̀ẹ́ sí. Bí Lizzy Anjorin ṣe ń pa ẹdìyẹ, àní tó bá ka ẹdìyẹ tí Lizzy pa lórí pé ó ń ṣépè fọ́wọn èèyàn, wàá ka 300 tí a mú wá, èyí tó máa mú lọ sí orí omi wà ńbẹ̀. Ìyẹn kan ọ̀rọ̀ Tóyọ̀sí Adésànyà nìyẹn. A ní sọ́jù observation ni àtàwa ní ká mú wá fọ́mọ èèyàn. Then tó bá wo ìgbésí ayé Lizzy débi tó délé ní, ó ṣeé ṣe by now kó jẹ́ pé òun àti Dangote wọ́n á jọ máa ṣe meeting ni. Ṣùgbọ́n ìgbéraga ló bá débi tó délé ní. Ìgbéraga ní pé bíi kó máa wò ó pé kí ni wọ́n ní? Àdúrò nǹkan táwa ní. Èmi mo ní nǹkan báyìí, èmi mo ní ti báyìí, èmi mo ní ti báyìí. Ibi tí ó bá dé, òun ló bá débi tó dé, ó dẹ̀ ṣe ń ba lọ nítorí pé tẹ́ bá lọ wo púpọ̀ nínú àwọn tí wọ́n máa ń ṣògùn owó, wọ́n máa ń wo pain tí wọ́n go through. Ìwọ náà wọ imagine kéèyàn gbé abẹ́ kó dẹ̀ gbé fún babaláwo ọkùnrin pé kí ó fa nítorí pé ó fẹ́ ṣògùn owó, fẹ́ lówó. Ìkanra ni wọ́n fi máa ń hùwà, ìkanra ni wọ́n fi máa ń ṣe, nítorí pé nǹkan tí wọ́n go through nígbà tí wọ́n rò pé àwọn nídìí ọ̀rọ̀ yẹn. Ní 2019, ẹ rí pé àwọn ọ̀wà yẹn náà ló sì wà lára ẹ̀ tó ní ẹ kí èèyàn máa jà ń sìn òun báyàn jà. Ó ní ilé alágbo ló bímọ sí, ilé alágbo tó ní ó bímọ sí yẹn, wàá wò pé kí ni ìyàtọ̀ ẹ̀. Ókè, òun sọ pé ẹni yóò lówó ó bímọ sílé alágbo, ṣéèyàn máa ń fi lágbájá ò lówó wọ́n fi ń búyàn ni? Wọn kì í fi búyàn, ọ̀dẹ̀ èèyàn ló ń fi pé lágbájá ò lówó, mo lówó jù ẹ lọ. Wàá fi máa ń ran létí ń gbogbo ìgbà tó bá ń pè àwọn èèyàn ní awáyé má ṣe rere, àwa máa ń ran létí pé ìyá tó bí ẹ Ṣe rere ni ó pòfo kó tó kúrò láyé ni. Pé adúró bí ìyá ẹ ṣe wá fọ ẹsẹ̀ tó, mo rán yín létí pé ó ní ìyá òun àwọn ń fẹsẹ̀, kò síṣẹ́ tí ìyá òun ò ṣe, kí òun wá ṣe adúró iṣẹ́ yẹn kó má wàá ṣe rere láyé. Orúkọ wo la fẹ́ fún ìyá tóbi? Láyé má ṣe rere náà ni a máa pè é. Ní inú àwọn fídíò ẹ̀ kan tí mo rí tí mo post sórí Instagram wa, torí gbogbo ọ̀nà láwo pé ah, ẹ jẹ́ n flag ẹ̀, ṣé mo pé ó ti filẹ̀ tẹ́lẹ̀, flag mi yìí náà ni ló tún jẹ́ pé ah, ó ti dẹ̀yìn, ah, èmi ráyè ẹ yorí tí mo bá sọ̀rọ̀ tí n bá kọ̀ wú ẹ pé kó máa ṣòṣì ẹ pé mo á rí pé ó dẹ̀yìn ẹ, ah, mo ráyè gan-an. Orin tí wọ́n máa ń ní tẹ́lómi á ní à kò ní ṣe, go and get a job, ẹni tó ní ṣe kò ní ráyè. Ó wá sọ ọ̀rọ̀ kan, ó ní èmi mo ṣì ń láti ìgbà tí mo ti gbọ́rọ̀ yẹn, mo ṣì ń pọ́ndà lórí ẹ̀ pé ó challenge Tọ́pẹ́ Àlàbí. Ó ní impact wo ló ní sí society? Ó ní kí Tọ́pẹ́ Àlàbí má rò pé pòun wà ó lì ju Tọ́pẹ́ Àlàbí lọ. Mo wá ń wo àwọn ọ̀rọ̀ méjì, mo ń try láti understand the definition holiness Lizzy Anjorin. Mo kọ́ gbé lọ sí ṣé kíyàn pa ẹdìyẹ àbí bí ó ń mú mọ́ra wọn. Ìyá ni mo wà spiritual. Gbọ́ o, ó ń mú mọ́ra wọn pé spiritual and holiness nǹkan méjì ni. Tí a bá ní mo wà spiritual, ọ̀tọ̀ nìyẹn. Mo wà holy, ọ̀tọ̀ nìyẹn. Ṣé mọ̀ pé nínú àwọn nǹkan tí a máa òyìnbó òye Lizzy Anjorin, lára àwọn problem tó ní nìyẹn. Ó lè sọ òyìnbó míì tó yẹ kó fi yìn á rò pé òun bú òun ni. Ó lè sọ òyìnbó míì á rò pé òun yìn òun ni. Ẹ wo nígbà kan tí TVC lọ́dún náà lọ́hùn tí ò tí máa ní irú àwọn onígbéraga ńgbà yẹn tí wọ́n TVC ní ó pè ní controversial, ṣẹ́mọ̀pọ̀ ń rẹ́rìn ni. Èyí tí TVC wá sọ tó ní former actress, ṣẹ́mọ̀pọ̀ ó sọ yẹn dogun ni pé báwo lè ṣe máa pè mí former actress? Nǹkan tí wọ́n ń pè ní òun ni pé ẹni tí ò tó ń ṣe tíátà tẹ́lẹ̀ tó ò wá ṣe mọ́, nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. Ẹni tí ó jẹ́ president ní àná, tá a bá máa ròyìn ta ló kúrò ńbẹ̀ lẹ́yìn Buhari ń sìn á ní former president, nítorí pé at the moment is not the president. Ẹ rí i pé ńgbà yẹn ó sọ yẹn di ogun ni. Ó wá ní Tọ́pẹ́ Àlàbí rò pé òun ó lì ju òun lọ ni, wá ní holy holiness. Ṣé ọmọ yìí mọ nǹkan tó ń sọ? Ó ní òun ó lì jù lọ. Ó ní wèrè ara ọmọ yìí. Èmi ń sọ fún yín pé ọmọ yìí ti ń ya wèrè, ẹ rò pé irọ́ ni. Holiness. Mo rò pé Tọ́pẹ́ Àlàbí fi ibì kan sọ pé and Lizzy kò fẹ́, ó fẹ́ manipulate gbogbo yín pé ìtorí ó ṣe bẹ́ẹ̀ ni pé òun dájú òun lọ, òun ó lì ju òun lọ. No.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ó simple, torí iṣẹ́ mọ̀ pé púpọ̀ nínú ọmọ Nàìjíríà orí wọn ò pé ni wọ́n á máa wò ó pé ẹja blame Tọ́pẹ́ Àlàbí, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. O kò mọ̀ pé orin ẹ̀ ó lè fi jèrè ọkàn. Ọkàn ta ló fẹ́ fi orin ẹ̀ jèrè? Ọmọ tẹ́ ẹ ní ó lè fi orin ẹ̀ jèrè ọkàn, ó ní náà, ó ní òun gan lòun máa jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí. Jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí síbo? Ó gbọ́ ọ̀rọ̀ mi. Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ mọ̀ pé orin tẹ́ ń kọ yẹn ẹ tún lè fi jà, ẹ bá dẹ̀ ṣe fún, tẹ́ ẹ bá dẹ̀ ṣe fún, ẹ tún lè jèrè ọkàn ẹ̀. Ó ní rárá, ó ní òun lòun lè jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí. Wàá béèrè pé ibo ló fẹ́ jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí sí? Ṣùgbọ́n tá a bá ń sọ pé ó wà spiritual, tá a bá ń sọ spiritual pé oríṣi méjì. Sórí àjẹ́ tó ń pọmọ lóru, spiritual, under spiritual náà ni. Pásítọ̀ tó ń yẹ ọmọ lóru, tó ń yẹ ọmọ pé Ọlọ́run bá mi túlẹ̀, bá mi túlẹ̀, under spiritual ni o. Ẹ wo irú àdàbí oníná, ọlọ́gẹ̀dẹ̀, olómi,